Ọláyọmí Koiki, the founder and the CEO of Koiki Media. Ẹ kú iṣẹ́ takuntakun. In fact, nígbà míì kò ń ṣe gbogbo èèyàn tó bá sọ nǹkan fún yàn lèèyàn á sọ síta, but mo fẹ́ sọ fún yín pé àwọn náà share message yẹn fún mi pé ká tún wo nǹkan tó ń lọ bá a ṣe ń pa kan nìkan tó ń rú o, pé àbí kí la tún rí sílẹ̀ báyìí, pé kí n wo fídíò yìí. Fídíò yẹn lẹ́ ń wò níbi tí bàbá ìmọ̀ọ́mù Ìlọrin sókè ilẹ̀ Yorùbá tán ti gbé dání yẹn. So ńgbà tán wá message mi lórí ẹ̀ níwájú ọba ẹ̀rí, nígbà tán message mi lórí ẹ̀, ǹjẹ́ mọ̀ nǹkan tí mo sọ? Mo wá message wọn, mo fẹ́ ṣe analysis kan ni o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bó ṣe ń lọ. Ha yà, mo ti wà ń bẹ̀. Mo wá message wọn, mo ní, "Ah, ó lágbára o bàbá. Ah, ó tojú sú ọ̀pọ̀lọpọ̀ wa." Mo wá ní ṣùgbọ́n anyway, òye làgbà ń wò. Koiki Media, ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa múra gidigidi sí ọ̀rọ̀ Yorùbá Nation, nítorí wípé àwa o, a ní ọ̀nà méjì ju Yorùbá Nation lọ nìkan ṣoṣo. A lọ́nà méjì, a ní option, a ní option. That is why we can't be eating our cake and think we will have it back. Èsì tí mo fi fún wọn nìyẹn, ká máa wò. So náà nù pé nígbà tó máa fi di ọjọ́ kejì, bàbá ìmọ̀, torí àwọn èèyàn ti rí, oníkálukú ti ń ṣà, ó ti di gbàgbó, oníkálukú ti ń sọ̀rọ̀. So bọ́n ṣe wá ń sọ̀rọ̀ yẹn, praise God, bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn tóníkálukú ń sọ tiẹ̀, ó wá mú kí bàbá padà wá lọ́jọ́ kejì tí fídíò yẹn jáde wípé, but wọ́n direct ọ̀rọ̀ yẹn sí Lady K, torí Lady K náà ṣe show lórí ẹ̀. So wọ́n wá direct ọ̀rọ̀ yẹn sí pé àwọn gbọ́ nípa program tí Lady K ṣe tó fi ń sọ̀rọ̀ sí wọn. So pé àwọn gbọ́ nípa ẹ̀, bó dẹ̀ ṣe sọ̀rọ̀ sí wọn lóríṣiríṣi, pé wẹ́ fídíò yìí o, àti 4 years ni ọ̀, bóyá ó lé ní 4 years, ṣùgbọ́n àsìkò àwẹ̀ láwa nǹkan kan, àwọn táwọn ọmọ bọ́n ṣe ń gbàdúrà fún arábìnrin yìí nígbà tó wà ní báyìí challenges báyìí báyìí. So but ibi tó parí ẹ̀ sí ni òun nu Ọlọ́run nu. But lẹ́yìn ìgbà náà, lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, different people was coming up. Mo á gbà àwọn mélòó bàbá, ṣé bàbá tó máa ṣe fídíò fẹ́ ní kọ̀ọ̀kan ní báyìí, pé tọ̀, bóyá ńgbà tí Kóìkì náà tún ṣe tiwọn, àwọn náà tún dìde pé tọ̀ ẹ̀, Kóìkì nù, Ọlọ́run nu. Ẹlòmíì tún ṣe, òun nu, Ọlọ́run nu. Eléyìí táwa náà ń ṣe, òun nu, Ọlọ́run nu. Like that, like that, àwa bẹ̀rẹ̀ sí gbé kìíní yẹn yẹ̀ wò. So but ó wá dàbí pé kò ṣe, kò síbi téèyàn lè rí sá sí. The thing has really open. Aha, and people need to talk and people need to ask. They want to know the facts because people have been suffering. Yoruba nation is dying, is bleeding. So Baba Imam Ìlọrin, this will be my first time, and I will think it's going to be, because I don't have time. I don't talk about people's belief about this and I don't have time. Prayer wa ni wípé láàárín yín náà lọ́nà àti tún gbéyàn dìde sọ òótọ́ fún yín, which has happened and which is happening. Torí tá a bá ń sọ, ó lè dàbí pé kí là ń sọ, but tọ́lọ́run bá fúnra ẹ̀ gbéyàn dìde láàárín yín tó sọ fún yín pé báyìí báyìí ni, ó máa ń nàyàn lẹ́yìn pé ara wọn náà lọ́lọ́run gbé dìde tó fi ń sọ òótọ́ fún wọn, ó máa ń nàyàn lẹ́yìn. So because sometimes wọ́n máa ń fẹ́ wà difficult láti correct somehow. Now I'm talking of the èèyàn tẹ́ ẹ̀ bá ń ṣe of the same faith, wọ́n máa ń fẹ́ somehow difficult to correct. And one of the things tó máa ń put me off from correcting them is this: tẹ̀yìn àti Muslim, mo àkíyèsí ni o, ha, àkíyèsí. Now, tẹ̀yìn àti Muslim bá jọ jẹ́ ọ̀rẹ́, I'm talking of those who are fanatic, extreme láàrin wọn, and you won't know that until this thing that I want to say now. Tẹ́ bá jọ jẹ́ ọ̀rẹ́ láti kékeré, ẹ jọ ń lọ léèwé, everything is okay, is good, ẹ jọ ń jẹ, ẹ jọ ń mu. Then ẹni tó jọ ṣẹmọ, and you are a Christian, he is a Muslim, ẹ dẹ̀ jọ jẹ́ ọ̀rẹ́, ẹ jọ ń jẹ, ẹ jọ ń mu. Tó bá jẹ́ irú àwọn ará bí ni, gẹ́gẹ́ mo ṣe ń sọ, tí Yorùbá nẹ́ẹ̀sì yẹn, ọmọlúwàbí nẹ́ẹ̀sì yẹn tí ò mú lò, tí ẹ̀yin tẹ́ jẹ́ Christian, tí Muslim bíi tiẹ̀ bá ṣe nǹkan kan níta, bóyá ẹgbọ́sẹ̀ wá fẹ́ correct ẹ̀ by coming out, ẹni tẹ́ ti jọ ń jọ̀rẹ́ bọ̀ tó jẹ́ Muslim yẹn á rí bí ìgbà tó jẹ́ pé you are trying to stamp on that his brother stone, torí á ti bẹ̀rẹ̀ sí pé ọmọ ìyá òun nìyẹn nínú faith. Ọlọ́run nìkan ló lè gbà ẹ́ lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Àwọn nǹkan wọ̀nyẹn láwọn bàbá wa study tán ṣe máa ń pè wọ́n ní ìmọ̀le.
Ìmọ̀ tó le torí àwọn ìwà yẹn. Now, so máa ń jẹ́ kí èmi kan wò ìrora stay away, then Ọlọ́run, God will be having his way and doing everything. So nígbà tó máa dọjọ́ kejì tó send the video yẹn, mo wá padà message Bàbá Koiki. Mo ní, "Bàbá Koiki, ẹ̀dẹ̀ wá gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ó ṣe mọ̀ pé lánàá mò ń sọ pé, mò ń sọ lánàá pé òye màlàgbà ń wò, ká ṣe máa wò pé káwa ṣáà múra torí àwa ò lọ́nà méjì." Irú àwọn ń sìn pẹ̀lú bá ṣe relate mọ́ wọn, àdìsọ́ pé gbígbà tí ọ̀nà méjì wà fún wọn pé tẹ́lẹ̀ yóò bá lọ, ilé yà lọ, but irú àwọn ń sìn àlọ́nà méjì, ọ̀nà kan ni. So ojú òní sì wà lágbára Ọlọ́run. Bí mo wá mention Bàbá Koiki, wá padà message mi pé, "Definitely you are right, bàbá." Ṣùgbọ́n mo fẹ́ appreciate Koiki. Ṣe mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé téèyàn bá send message sí yín, nígbà téèyàn bá fún yín ní information, kò ń ṣe gbogbo ìgbà lẹ́ sọ̀rọ̀ wọn ẹnìyẹn síta. But mo má bínú o, àmì èèyàn tó ń tatú ọwọ́ ẹ̀ lọ́hùn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò, ẹ bá wa share, ẹ bá wa share. God bless you. Ẹ bá wa share. So bàbá Ọláyọmí Kóìkì wá sọ̀rọ̀ kan, ó máa message pé definitely. Mo wá fẹ́ appreciate Ọláyọmí Kóìkì torí pé kò ọ̀rọ̀ yẹn kò dá dúró. Ó wá bẹ̀rẹ̀ sí go deep as a journalist láti ṣe àwárí. Bó ṣe padà wá ṣe fídíò nìyẹn. Ó padà ṣe kíni? Ó padà ṣe fídíò. Ẹgbọ́n nǹkan tó sọ.
Let me pick it from where ibi tí mo ti fi mu nísìn. Many people have come out and say, Imam ilẹ̀ Yorùbá, a man that we thought that was very honest with us, that we thought was loyal to Baba Akintoye and Igboho.
We thought We thought is loyal.
I can categorically say that he is not honest. Chief Imam, tó ń pera wọn ní Chief Imam ilẹ̀ Yorùbá, is not an honest man for the Yoruba cause.
I can categorically ṣẹ̀dẹ̀ mọ̀ pé èèyàn tó bá study Ọláyọmí Kóìkì kò ń mú rọ́ o. That is fact and figure ló sọ yẹn. Kò ń mú irọ́. He is a journalist tó dẹ̀ dúró lórí òótọ́, tó dẹ̀ máa wà legit. So, but he can categorically tell us pé bàbá ìwà tá à ń fojú mú gẹ́gẹ́ bí ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá yìí is not with us, is not honest, is not loyal. That aside, mo kàn buttress ni, ọ̀rọ̀ yẹn gùn o, but it's okay. Ṣé wá rí ìdánilẹ́kọ̀ọ́ tèmi mú wá? Ẹ rí pé àwọn èèyàn ti ń jáde gan nípa wọn gan bọ̀. Ṣé mọ nǹkan tí mo fẹ́ sọ tí mo ṣe mú message wá fún wa? So title message, title broadcast ni "Kí ló dé tí olóyè", ìyẹn chief náà pè lólóyè, olóyè náà pè ní chief Imam Sheikh Abdulrahim Aduanigba ti ìlú Ìlọrin sókè ilẹ̀ Yorùbá land ṣe máa ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn wọn nípa bàbá Akíntóyè àti Ìgbòho Òòṣà wípé ó ṣe máa jẹ́ àwọn nìkan ní adarí Yorùbá Nation, wípé ó ṣe máa jẹ́ àwọn nìkan ló máa máa darí Yorùbá Nation movement struggle gẹ́gẹ́ bí Kristẹni, wípé ṣé àwọn nìkan wá ni? Ọjọ́ wo náà sọ ọ̀rọ̀ yìí? 14 of February 2025. Ọjọ́ wo náà sọ ọ̀rọ̀ yìí? February 14, 2025. Eléyìí ń ṣe fídíò 4 years ago now. Now, ṣáájú ọjọ́ yìí, ìjọ ti máa ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ fún àwọn èèyàn wọn? Yes. In fact, jẹ́ ìkan nínú àwọn tán sọ fún ní July 2nd, 2022. July 2nd, 2022. The first time tí màá gbọ́ statement yẹn lẹ́nu bàbá Chief Imam pé ṣé bàbá Akíntóyè nìkan wá ni, Ìgbòho Òòṣà nìkan wá ni, and they are Christian. The first time tí màá kọ́kọ́ gbọ́ lẹ́nu wọn rí was July 2nd, 2022, which is a day to July 3rd, 2022, tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ilé Ìgbòho. Ẹ mọ̀ pé July 3rd ní 2021, so July 2nd we at Ìlọrin nílé bàbá yìí gangan gan tá a kóra jọ, we join together and pray fún Ìgbòho. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó ń sọ, gbogbo nǹkan tán pẹ̀lú bọ́rọ̀ ṣe dùn tó, bá ṣe sọ̀rọ̀ tó, ọ̀rọ̀ yẹn náà sọ mọ́rọ̀ ní ìgbẹ̀yìn mọ́rọ̀ tó jẹ́ pé ńgbà tá à ń lọ, àwa bẹ̀rẹ̀ sí ń wé bàbá yẹn nínú ẹ̀mí àtara. Àwa ń gbé wọn sórí òṣùwọ̀n pé, ah, in fact, níbi tá a ti ń lọ, ìkànnì wa, àwọn ẹnì kan sọ fún wa pé, ẹ̀yin èèyàn mi, jẹ́ gbọ́ statement tí bàbá yẹn sọ? Ah, oníkálukú wa sọ pé mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Ah, ẹ̀rí pọ̀rọ̀ tó lágbára nìyẹn. The statement yẹn is a seed and offer pé tí elderly person bá ń gbin irú nǹkan báyìí sínú àwọn èèyàn, ó máa lágbára gan o. Àti pé irú ẹni tó ń sọ̀rọ̀ yìí, tó bá dé position, are we sure that he will make it secular go round? Àrònú àṣe àṣàrò lórí ọ̀rọ̀ yẹn, nínú ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ yẹn throughout journey wa láti Ìlọrin padà sí ìpínlẹ̀ tàtiwá. We left ìpínlẹ̀ kan lọ sí ìpínlẹ̀ Kwara State lọ láti lọ papọ̀ pẹ̀lú bàbá ẹ̀ ní Ìlọrin. But mo fẹ́ sọ fún yín, pẹ̀lú gbogbo bí journey yẹn ṣe wà, tá a wà free láti rìn, statement yẹn, underline statement yẹn tí bàbá yẹn sọ, Underline statement yẹn tí bàbá yẹn sọ, ẹ má bínú, mi lo kíní wa, mo kàn lo underline statement yẹn, a underline yẹn pé, in fact, lọ́dún náà lọ́hùn, ẹ máa gbọ́, ẹ jẹ́ nǹkan mi gé, mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ ni o. Èmi ò wá bú wọn o, but mo fẹ́ sọ fún yín pé ó pẹ́ tàwa ti discover pé ah, ah, and the funnest ni pé mi ì ṣí ẹ̀ pẹ̀lú èèyàn yàtọ̀ fáwọn tá a jọ jẹ́ tiwa, nítorí wípé mò ń wò pé tẹ́ ẹ bá sọ ọ̀rọ̀ àwọn aráabí fún èèyàn, àwọn èèyàn wọn, the next thing ni wípé hàn ní fẹ́ di òótọ́ yẹn mú. Ìwọ tó wá ń tà láti sọ pé, "Ah, nǹkan tẹ́ni sọ yìí," wọ́n á wá mú ẹbí, wọ́n á wá mú òun gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn, and they begin to wọ́n á dojú. So ó máa ń jẹ́ kí n wà very very careful nípa wọn, unlike irú comrade nsìn. In fact, I want to say I so much gbé kudos and gbosa fún Koiki, torí by religion, by faith, apart from pé gbogbo wa Ọlọ́run gbà wá, àwa ò pé gbogbo wa sọ pé òkè o, àti fi traditional lẹ́, oníkálukú tún join ẹ̀sìn tán mú wá. Muslim ni Koiki, and it took me times to know, because hardly you can know, but it took me time kémi tó mọ̀. Eventually mo ṣáà wá mọ̀ pé Muslim. But you can imagine the way Ọlọ́run ṣe ràn Koiki Media láti gbé ìgbé ayé ọmọ Yorùbá without putting religion on top of his head, because he belong to God. So bàbá yẹn wá nígbà yẹn ní 2022, kìíní sì wà pẹ̀lú wa, Onítìrí. Now we thought Onítìrí is with us, but Onítìrí fúnra ẹ̀ mọ̀ pé òun ò sí pẹ̀lú wa. But we thought Onítìrí thought we thought Onítìrí is with us, but she himself know that he's not with us, that he is an agent, he's an agent among us. So gbogbo ìgbà yẹn bí ìdàpọ̀ àròpọ̀ wà pẹ̀lú wa, like Koiki was saying here now pé tá a bá statement tán sọ lẹ́ẹ̀kan yẹn, o statement tó lágbára ni amọ̀dẹ̀fẹ́ ká listen sí, ẹ gbọ́.
Let me pick it from where ibi tí mo ti fi mú nísìn. Many people have come out and say, Imam ilẹ̀ Yorùbá, a man that we thought that was very honest with us, that we thought was loyal to Baba Akintoye and Igboho.
We thought so. We thought so.
I can categorically say that he is not honest.
Good.
Chief Imam, tó ń pera wọn ní Chief Imam ilẹ̀ Yorùbá, is not an honest man for the Yoruba cause. And I dare if he comes out to challenge me tomorrow as he has done with other media, he dare not. Ẹ sọ fún wọn pé tá bá respect wọn, I respect wọn based on interro pé
nǹkan tá a rò pé
mo sọ.
Ṣe ń gbọ́ bẹ́ẹ̀? So nǹkan tá a rò pé lọ́pọ̀lọpọ̀ wa. So during that time, nígbà tá a wà nílé wọn ní 2nd of July 2022, a day to clock the day, wọ́n wá sọ statement yẹn. So ńgbà yẹn a rò pé Onítìrí, like I was saying, she is still with us, she is with us. Bàbá yìí sọ fún wa categorically níbẹ̀ pé ṣé àwọn bàbá Akíntóyè nìkan ni mi fà. Mo fẹ́ lè sọ pé ó dàbí ìgbà tí Trump ń sọ fún Zelensky yẹn, Ukraine president, pé, "Why are you telling me all these things?" Èèyàn tó bá lọ gbọ́ngbà tí Trump, tí Zelensky wá sí ilé sí White House, ó ń sọ àwọn nǹkan kan fún tí ó yẹ kó sọ lórí social media nípa bó ṣe ń fi àwọn èèyàn ẹ̀ tó ń fi wọ́n rúgbó. So it's like out of the abundance of mouth, mouth speak. Nǹkan tó wà nínú bàbá yẹn, nínú bàbá yìí, out of it náà ti sọ̀rọ̀ jáde sí wa lọ́wọ́ sọ́wọ́ òsì. Láti ìgbà yẹn wá ń wò pé, ah, irú ẹni yìí ó máa funny. So that very day she said, ṣé àwọn nìkan wà ní? Ó dẹ̀ list àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó ní bàbá Akíntóyè Christian, bàbá kí lorúkọ ẹ̀, Ìgbòho Christian, Onítìrí náà Christian, ṣáwọn nìkan ni? Meanwhile, àwa àti àwọn ọmọ wọn kọ̀ọ̀kan Muslim tí gbogbo wa pàdé bẹ́ẹ̀ gan pé ká ṣe meeting, ká sọ̀rọ̀ lórí nǹkan kan, we didn't go there with that heart. A lọ bẹ̀ pẹ̀lú ọkàn yẹn rárá. A kàn ń ṣiṣẹ́ fọlọ́. Nobody ever thought, kò sọ́mọ Yorùbá kan tó ń ronú pé I'm Muslim, I'm Christian. Gbogbo wa kàn ń ṣiṣẹ́ yẹn lọ pé kí ilẹ̀ Yorùbá kó bọ́ lóko ẹrú. But àwọn bàbá ẹ̀ tán bá sọ̀rọ̀ wákàtí 2, tán bá sọ̀rọ̀ pé ṣé àwọn Christian nìkan ni, díẹ̀ ló máa kù. And this is how he has been registered this in the heart of his people with proof. Mo ń sọ fún yín pé this is not alleged, it's proof. Èmi nìkan kọ́ mo wà ń bẹ̀. Ní July 2nd, 2022, a day we at Ìlọrin not a statement yẹn. It's a very dangerous statement to destroy things. Now, kí ló wá mú ti July tí mo sọ yìí? Kí ló mú ti July wá? Yeah. Kí ló mú ti kí lorúkọ ẹ̀ ti July, I mean, sorry, kí ló mú ti February 14 wá? February 14, kí ló mú wá tán fi sọ̀rọ̀ yẹn? Ó ní pé a fẹ́ ṣe inauguration YONAREC. YONAREC means Yorùbá Nation Religion Council. Ṣe rí gbogbo àìdíà tí à ń mú wá bí ilẹ̀ Yorùbá ṣe ní lọ síwájú tá a fi ń lọ̀ wọ́n, ṣe ló dàbí ìgbà tá à ń force wọn. So àwọn náà ẹ kó má dàbí pé wọ́n yẹ ṣàjábá wọn, jábá wọn, but it's like bíi pé ọkàn wọn pín sí méjì. Ó ń ṣàwọn nìkan pọ̀ bẹ́ẹ̀ o. So torí gbà míì wọ́n á play bíi pé wọ́n wà pẹ̀lú yín, wọ́n á tún ṣe báyìí wọ́n. And I'm telling you and I'm saying you that you can't eat your cake and have it. You can't. You can't. So kí ló wá mú ti February wá? February 14, 2025. Kò wá ń ṣe pé lẹ́yìn July 2nd, 2022 yẹn pé ìyẹn nìkan ni wọ́n sọ yẹn sáwà lọ́wọ́. Ìgbà tí gbogbo àwa tá a jẹ́ Christian bẹ́ẹ̀ tá à ń lọ ní tiwa, mi mọ̀ bóyá àwọn ọmọ wọn ní èrò wọ́n ṣàṣàrò lórí ẹ̀ bọ̀. Nígbà táwa ń lọ, táwa nínú mọ́tò tí ṣe la bẹ̀rẹ̀ sí í rò ó pé why should this baba make this statement? Nínú wa lásán, ṣé kò ń ṣe pé nǹkan tí bàbá yìí máa lọ máa fi kọ́ àwọn ọmọ wọn lélẹ́yìí, which is dangerous to the liberation of Yorùbá land. Ìdí nìyẹn nínú ẹ̀jẹ̀ yẹn la ṣe ń sọ wípé nínú ẹ̀jẹ̀ yẹn, ẹ ṣàgbọ́ bí tá a ti sọ bẹ́ẹ̀ pé mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣe ìlú kò ní yà wá nílẹ̀ Yorùbá. Practice what you believe in your heart, in your home, in your wherever you are going to show, nobody stop you. You are going to wherever you want to go. You will not give account of that to me. You will only give it to your creator and yourself. Pé bó ṣe lólé ayé rẹ̀. But má wàá gbé sórí láti fi destroy ilẹ̀ Yorùbá. Ibi tẹ́mi fẹ́ gbà wọlé láti analyse, láti sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí ní nǹkan tó dẹ̀ ń sọ yìí, ó wọ́n ló jọ gàtẹ́gàtẹ́, ó fẹsẹ̀ méjì tiro kó má dàbí òwe. Ṣóyé wa? Yeah. Kí ló mú ti 14 wá? A fẹ́ ṣe inauguration YONAREC, Yorùbá Nation Religion Council. Yorùbá Nation Religion Council yẹn, ó pa àwa mẹ́ta papọ̀, the Christian, the Muslim and the in this orílẹ̀-èdè Yorùbá tá à ń lọ yìí. Ṣó ti yé wa? Ó pa wá pọ̀ níbẹ̀, ó pa wá pọ̀ níbẹ̀ ní orílẹ̀-èdè yẹn gangan gan. So gbogbo àwa tá a dẹ̀ jẹ́ Muslim, àmọ́ tán jẹ́ Muslim àti Christian, torí Christian yẹn wá kàn, they just need a representative ní council yẹn. Kí ló dẹ̀ dúró fún? Láti máa bójú tó tó bá níbi tí kìíní fẹ́ gbà wọlé. So àwọn council yẹn á ti rí, wọ́n á lè pe àwọn each religion pé a rí nǹkan báyìí o, ẹ lọ ṣàtúnṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ṣàtúnṣe, àwa àmú yín àfààní ilé ìjọba ilẹ̀ Yorùbá lọ́wọ́ o. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá first o. That's it. YONAREC yẹn jẹ́ bí ọlọ́pàá, ṣùgbọ́n ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. So gbogbo àwa tá a dẹ̀ wá ń bẹ̀, àti Christian, Muslim, kò sẹ́ni tó tako anything. Gbogbo wa ṣà ń ṣe bó ẹ ṣe ń ṣe lọ. Àwa ṣe flyer láti fi illustrate program yẹn, inauguration tá a fẹ́ ṣe. Ó yẹ ká ti ṣe inauguration sẹ́yìn tipẹ́, ṣùgbọ́n wọ́n ti nà di ọ̀dà aṣáṣẹ̀ wa mú ọjọ́, which is Saturday 15 February la ṣe. Òun lélẹ̀, February òun la ṣe, 15 náà ṣe inauguration yẹn tí bàbá Akíntóyè ṣe inauguration YONAREC. So nígbà tá a dẹ̀ ṣe flyer yẹn, kò sẹ́ni nínú wa, àti Muslim àti Christian tó níṣẹ̀ṣe tó wà nínú ilé níbi tá a ti jọ ń ṣe meeting tó tiẹ̀ ro inú kankan rárá. We didn't think to anywhere. Gbogbo nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀, ó kàn lọ déédé. A wá fi bàbá Akíntóyè Ẹ rí i pé nínú statement tí Koiki ń sọ pé he can categorically say he's not with us, he's not loyal with the leadership and this and that. A wá fi kíní síbẹ̀. Kí la dẹ̀ fi síbẹ̀ fún? Nǹkan tá ìfẹ́ ṣe pọ̀ o. Ibi tá a ti fẹ́ fi fọ́tò gbogbo àwọn Muslim kìíní kan sí ọ̀tọ̀ pé ẹja sáré fi lè ṣe inauguration, this our national leader, àwọn nìkan ti tó. Àdẹ̀jọ àgírí gbogbo wa rí fly, kò sẹ́ni tó ronú lọ anywhere. So lálẹ́ ọjọ́ yẹn, which is on 14, tí ilẹ̀ àfimọ́ nínú wa, ó ṣí ẹ̀ flyer ẹ̀ sáwọn ibì kan. Bàbá wa rí ń bẹ̀ ní on 14. Bàbá wa rí ń bẹ̀ bó ṣe di àríyànjiyàn yẹn lórí ibi platform lọ rẹpẹtẹ, one or two three, but mo ṣàmọ̀ pé orí platform tán ti send àwọn information yẹn sí mi, mẹ́ta ni ọ̀tọ̀ọ̀tọ̀, different people, pé ká gbọ́ nǹkan tí bàbá ìmọ̀ mi sọ, ká wo nǹkan tán kọ write up wọn fúnra wọn ni. So ṣùgbọ́n nígbà tí èèyàn wa kan tó wà ń bẹ̀, ó wá dá bàbá lóhùn pé bàbá, rárá, kò rí bẹ́ẹ̀ o, àwọn tán ṣe kinní hàn nírú ọkàn tẹ̀sán, àwọn kan fi yẹn ẹni yẹn síbẹ̀ gẹ́gẹ́ bí kinní ni o. Nígbà tí bàbá ìmọ̀ọ́mù máa dáná, bàbá ìmọ̀ọ́mù wá sọ wípé ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn hùn wá. Ẹ gbọ́ nǹkan tí bàbá ìmọ̀ọ́mù wá sọ wípé, ẹ máa gbọ́ o.
Ẹ káàárọ̀ o, Prince Adé, ṣe dáadáa ní o, Adé Johnson. So ìgbà tí ẹ pè nǹkan ní yóò ká báwọn yẹn ṣe ń pè mí látànà torí mi tètè rí program yìí. So wọ́n ní Ìgbà tí wọ́n fẹ́ pè nǹkan ní ọ̀rọ̀
Wọ́n láwọn èèyàn ló ń pè wọ́n. Wọ́n láwọn èèyàn ló ń pè wọ́n náà sọ sẹ́mọ̀ ọ̀rọ̀ ti lọ lórí platform, debate lóríṣiríṣi. Àwọn no, àwọn ti dá ọ̀rọ̀ yẹn kalẹ̀ lórí platform yẹn. So ibẹ̀ ni èèyàn ti wá, ó wá dá sọ̀rọ̀ yẹn, làwọn fi wá reply ẹ̀ lọ́jọ́ kejì láàárọ̀. So bàbá wa ń try láti a kind of bí pé kéèyàn fẹ́ defend ara ẹ̀ pé, ah, arákùnrin o, àwọn èèyàn ló pe àwọn.
Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ wá.
pé
Ẹ káàárọ̀ o, Prince Adé, ṣe dáadáa ní o, Adé Johnson.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. That was àárọ̀ 15.
So ìgbà tí ẹ pè nǹkan ní
Wọ́n sẹ́ kìíní yẹn ń send ẹ̀ lálẹ́ 14, àárọ̀ 15 tá a wá fẹ́ ṣe inauguration gangan náà, message arákùnrin, ẹ máa gbọ́ o.
Yóò ká báwọn yẹn ṣe ń pè mí látànà torí mi tètè rí program yìí.
Látàná 14 yẹn.
So wọ́n ní ìpè ìgbà tí wọ́n fẹ́ pè nǹkan ní ọ̀rọ̀ ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ wá lu fọ́tò èèyàn méjì tó jẹ́ Kristẹni.
Tẹ̀ta Kan wá lo fọ́tò èèyàn méjì tó jẹ́ Kristẹni.
Wọ́n béèrè lọ́wọ́
Bàbá ló ń sọ̀rọ̀ yìí o. Àwa ò dé lo fọ́tò bàbá yẹn as Kristẹni o, rárá. Níwájú ọba ẹ̀rí, níwájú Ọlọ́run àti ènìyàn, níwájú Oòduà, níwájú ilẹ̀ Yorùbá, we just put those people's picture there as leader. Meanwhile, bàbá náà ló ń bọ̀ wá ṣe inauguration fún wa pẹ̀lú support gbogbo wọn. I invite àwọn náà o, because èèyàn tó bá rí right up wá rí pa mention orúkọ bàbá ìmọ̀mù yìí níbẹ̀ pé it's one of the person tó jẹ́ kí Yonarek ṣe wà, torí bàbá gẹ́gẹ́, torí ẹ̀fà wà nínú meeting kan tí bàbá yẹn, tí bàbá ìmọ̀mù ti ń correct bàbá gẹ́gẹ́ ojú. Bàbá gẹ́gẹ́ ojú is one of them that wanted to destroy Yonarek, but another story nìyẹn. Irú wọn pọ̀ bẹ́ẹ̀. Now, ẹni tó dúró at that point, at the same time wọ́n á tún máa nǹkan mi àtún máa lọ. So ibi téèyàn bá dẹ̀ ti da, èèyàn mention kò dá ń bẹ̀, ibi tó bá kù díẹ̀ dáa tó àtúnṣọ sí. Now, àwọn wá ń sọ ń bí ẹ̀gbọ́n, àwọn èèyàn ń pè wọ́n.
Tó jẹ́ ti mùsùlùmí àti oníṣẹ̀ṣe tẹ́lẹ̀ fi fọ́tò wọn síbẹ̀ ni àbáwọn méjèèjì ni wọ́n represent ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹ̀sìn àbálẹ̀. So Professor Banji Akíntóyè àti Sunday Igboho, sáwọn méjèèjì wọ́n represent ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Kò sí ẹni tó jó lórí ẹ̀sìn yẹn tẹ́ fi wá lu fọ́tò àwọn méjèèjì tá ń béèrè lọ́wọ́ mi nù fa. Wọ́n á lè mi kí mo sí program yẹn o, pé màá wádìí lọ́dọ̀ àwọn tó ń ṣe program. So nǹkan tó bá sọ fún mi, màá jẹ́ káwọn mùsùlùmí ọgbọ́ àtàwọn tó jẹ́ lẹ́sìn àbáláyé tó ń béèrè question lọ́wọ́ mi kọ́ mọ́ bá sí jà. Ẹ ṣé o.
So àwọn wá reply arákùnrin yẹn, arákùnrin yẹn náà tún padà reply wọn, which I'm going to play. But èmi fẹ́ sọ fún yín náà níbí, bàbá ti sọ nínú fídíò pé àwọn èèyàn ló ń pe àwọn, ṣùgbọ́n lórí platform míì, ẹ mọ̀ fídíò tiẹ̀ ń ṣe pẹ̀lú ẹni tán jọ sọ̀rọ̀ ni lẹ́ni yẹn send ẹ̀ sí mi. Ṣùgbọ́n lórí platform kan, bàbá ẹ̀ fúnra ẹ̀ fọwọ́ kọ nǹkan kan tán, screenshot tán send sí mi, òun lélẹ̀. Ẹ kàn lè má rí bẹ́yẹn. Kí náà kọ síbẹ̀ ìyẹn lọ́jọ́ yẹn pé religious in Yorùbá land, wọ́n wá mention tradition, ìṣẹ̀ṣe, Christian church is Islamic religion. Wọ́n wá kọ síbi àwọn náà kọ́ ọ́, kò ń ṣàwọn wá ní Prof Banji Akintoye is a Christian, Sunday Igboho is a Christian, which I said here pé this is what he told us ní July 2nd, a day to July 3rd, tí ó máa pé ọdún kan tán wá invade ilé Ìgbòho, tán ṣàlàyé, tán sọ the same thing tán kọ sí write up yìí. The only thing ni pé nǹkan wá mention Dúpẹ́ Onítìrí as third, torí Dúpẹ́ Onítìrí ti kúrò, but nígbà yẹn lójú wa báyìí náà fẹnu wọn sọ fún wa pé you Christ, how can it be only them Christian, Christian, Igboho Christian, Akintoye is a Christian, then Onítìrí náà Christian? But n sìn torí pé Onítìrí ò sí ń bímọ náà ṣe kọ́ sí, if not so ìbá wà ń bẹ́ẹ̀ náà. So the two of them represent Christian in the same way picture of Yoruba nation in Nigeria. The two of them represent Christian in the same way picture of Yoruba nation in Nigeria. I was even wondering also again who represent traditional Ìṣẹ̀ṣe religion in this program picture. It is of them or to represent, is the two of them represent Christian church and Islam religion and traditional Ìṣẹ̀ṣe religion in the world. Ẹni tó bá rí kíní ẹ̀rọ pé bóyá ṣe náà ń fight fún generality, but oníkálukú mọ inú ẹ̀. Now, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. But nípa nǹkan tó ń kọ yìí àti nǹkan tèmi ti gbọ́ látẹnu wọn tẹ́lẹ̀, ó jẹ́ kí n mọ̀ pé kò kàn ń ṣe pé èèyàn kan ló pè wọ́n ọ̀wọ́ àwọn kan ló pè wọ́n. Àwọn gangan gan, based on nǹkan tá a ti gbọ́ lẹ́nu wọn tẹ́lẹ̀, is if not the mastermind, it must be one of the mastermind tó ń sow seed yẹn sínú àwọn ọmọ wọn, tó ń sow seed yẹn sínú àwọn ọmọ wọn pé ṣé bàbá Akíntóyè ní, ṣé bàbá Akíntóyè nìkan wá ni, ṣé Ìgbòho nìkan wá ni, ṣé kìnìún kan wá ni? Christian dẹ̀ ni wọ́n, ṣàwọn nìkan náà máa lead sí ṣé Christian nìkan ni? Meanwhile, like Koiki said there, you are a leader already. Chief Imam Ìlọrin láti ẹ̀ ń pè yín, but later à ń gbọ́ látẹnu yín àtẹnu àwọn èèyàn wọ́n ní Chief Imam gbogbo ilẹ̀ Yorùbá. Téèyàn bá jẹ Chief Imam gbogbo ilẹ̀ Yorùbá, kí ló tó èèyàn tó jẹ prince ẹ́, ó tún jẹ́ pastor, kí ló tún wá? Ó jẹ́ prince, ó jẹ́ pastor, oyè mélòó lẹ fẹ́ dá nìkan jẹ tán? Kábíyèsí Elédùmarè. So now, fídíò tán ti gbé kíní Bello dání, tán ti gbé portrait tẹ́ ń wò lẹ́yìn eléyìí tẹ́ ń wò yìí, èèyàn kan ti pè mí láti Àbújá, ó ní ká study background yẹn dáadáa. Ó ní kò jọ 4 years ago, ó ní kò jọ 4 years ago at all. That was what that person said. Ṣé mo pé àmọ́ a psychologically jura wa lọ, our sensitive ju ara wa lọ, we take notes of things jura wa lọ. Ẹni yẹn ló sọ bẹ́ẹ̀, àlẹ́jẹ́ èmi kọ́ mo sọ, but ẹni yẹn ń sọ fún wa wípé ibẹ̀ yẹn bí ilé tuntun ni, background yẹn kò jọ background 4 years ago, torí ṣe rí fídíò yìí ẹ̀ bá 4 years, ó máa ń yàtọ̀ o, ó máa ń yàtọ̀ pé face yẹn gan ò jọ face 4 years ago. Bẹ́ẹ̀ ni ẹ ṣe put tẹ ọ ní ẹ mo wá níbo ló ti gbọ́, ó lòun lòun wò bẹ́ẹ̀, òun lòun wò bẹ́ẹ̀. So níbẹ̀ yẹn náà, àwọn nu Ọlọ́run ẹ ṣe. Now, kí ni ẹ̀kọ́? So ẹ jẹ́ kí n wá sáré play nǹkan táwọn èèyàn bàbá ìmọ̀ọ́mù sọ lórí àwọn platform yẹn. Ẹ jẹ́ kí n play kan fún yín, ẹ máa gbọ́ o.
Mo kí bàbá mi dáadáa, Chief Imam ilẹ̀ Yorùbá. Mo kí ẹkúṣẹ́ ẹkúṣẹ́ ìlú. Voice note yìí, ìdáhùn ní ṣókí náà ni màá fún. Ìdáhùn tí màá sì fún ìbéèrè tí bàbá yìí béèrè nínú voice note tí wọ́n send sí bàbá mi yìí, tí bàbá mi wá gbọ́ lé Chief Imam ilẹ̀ Yorùbá. Ìdáhùn sí ìbéèrè wọn tí màá dẹ̀ fún wọn ni pé ọ̀rọ̀ Yorùbá nation kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ ṣeun.
Tó bá jẹ́ pé ẹlẹ́sìn mùsùlùmí méjì, mẹ́ta, mẹ́rin, márùn, kó má sí oúnjẹ kankan bẹ́ẹ̀ ló ṣáájú struggle yìí, àtẹ̀lé. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn rárá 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 rárá. Ìjàngbara ọmọ Yorùbá lélẹ́yìí tí ò ní ṣe pẹ̀lú ẹ̀sìn, tí ó sì gbọdọ̀ ní ṣe pẹ̀lú ẹ̀sìn lákòókò yìí. Ìdáhùn nìyẹn. Kì í ṣe Yorùbá nation, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn.
This was February 14 o náà ti ń dá bàbá ẹ̀ lóhùn tó ń buttress lórí gbogbo bó ṣe ń lọ lórí platform yẹn. Òun lẹ gbọ́ ẹ̀.
Kì í ṣe torí ẹ̀sìn la ṣe fẹ́ gbà. Kí ìran Yorùbá ó lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká máa dá ìjọba ara wa ṣe la ṣe ń pè fún Yorùbá nation. Nínú orílẹ̀-èdè Yorùbá ní gbogbo ẹ̀sìn tó kù wà, àtẹni tí ó sì ń kankan rárá, nínú orílẹ̀-èdè Yorùbá ló wà. Ní tó bá wọ́n kálukú yóò ṣe. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹnikẹ́ni tó bá ti já síwájú rere bíi ti bàbá mi ṣe fi máa ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Igboho Bàbájí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ni à á fún ní support.
Ṣé ẹrẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ? Ẹ ṣáà rí bó ṣe ń sọ̀rọ̀ ní plain ground náà, bó ṣe yẹ kọ́kọ́ èèyàn kò rí kó free. Òun ló ṣe tún ka bàbá gan, bàbá ìmọ̀ mọ́ra pé gẹ́gẹ́ bí àwọn náà, but ọkàn tí wọ́n jìn, they were after that. She understand? And I begin to fear that if this person was in a position of a leader, ṣe fi pé kò ní ṣe fi pé kí ní a lọ rhyme ṣá, because that means that Muslim bíi pé kó ṣáà.
Kì í ṣe torí ẹ̀sìn la ṣe fẹ́ gbà.
Kí ìran Yorùbá ó lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká máa dá ìjọba ara wa ṣe Láti pè fún Yorùbá nation.
Kán bọ́ lóko ẹrú.
Nínú orílẹ̀-èdè Yorùbá ní gbogbo ẹ̀sìn tó kù wà. Àtẹni tí ó sì nǹkan kan rárá, nínú orílẹ̀-èdè Yorùbá ló wà. Ní tó bá wọ́n kálukú yóò ṣe. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹnikẹ́ni tó bá ti já síwájú rere bíi ti bàbá mi ṣe fi máa ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Igboho Bàbájí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ni à á fún ní support. Ẹ̀ á fún ọ̀run ẹni bẹ́ẹ̀ support. Kò jù báyìí lọ, àkójọ wọn.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé.
Another person tún nìyẹn. Oníkálukú wọn ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó yẹ ká bá lẹ́nu àgbà, àwọn ọmọ yẹn náà ń dáhùn bẹ́ẹ̀ pé, "Ah, bàbá, no, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. Àwọn tó ṣe kinní hàn lérò tẹ́ ń rò yìí. Ah, they put these people there as our leader, but ẹ̀yin champion pé ó ṣe máa jẹ́ ẹ̀yin picture wọn, wọn picture àwọn leader yẹn as Yorùbá. Wọ́n mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n o, but wọ́n ṣàgbé pé ó ṣe wọ́n rí wọn bíi pé Christian. Meanwhile, ẹ̀fà mo fẹ́ lè sọ pé àwọn ganan jẹ́ ká mọ̀ pé Ìgbòho is a Christian. Yeah, ṣó tiẹ̀ easy? Because tẹ bá wo most of àwọn tó ń jẹ́ ọ̀rẹ́ Ìgbòho, ẹ bí Ìgbòho ṣe wá jẹ́ Christian, tá a padà mọ̀ pé Christian ni, ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ bá wò dáadáa, they are Muslim. So this man relate with everybody regardless of your belief. I'm talking of Chief Sunday Igboho. So àwọn èèyàn ò tiẹ̀ kò, the man was not doing his work, everybody was doing their work. Nobody, àwa gan, nobody is talk, who is talking about Christian? Ẹ jẹ́ kí n shock yín. Ǹjẹ́ ẹ rí kí Yorùbá Christian kó máa sọ̀rọ̀ pé kó gbé sórí pé wọ́n pa Christian nílẹ̀ Yorùbá? Èmi ṣe study, mo rí i pé kò sẹ́ni tó gbé sórí tó bí àwọn tó wà ní international community ṣe gbé sórí, tó ń sọ wípé they were killing Christian in Nigeria. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Torí àmọ̀ kó ń pa Christian, tẹ́ bá wo ratio statistics yẹn, wọ́n pa Christian ju Muslim lọ, but àwa ò gbé sórí. Ohun tá à ń gbé síwájú ni pé kí Yorùbá nation bọ́, torí àtìmọ̀ tó bá ti bọ́, gbogbo kìíní ẹ̀ máa dẹ́kun. A dẹ̀ mọ̀ wípé nítorí wípé ìdí tí ìjà yẹn ṣe ń lọ is beyond just killing Christian. And to be sincere, ṣé Christian nìkan náà pa nílẹ̀ Yorùbá? They are killing both. Ṣùgbọ́n tẹ́lẹ̀, it has been Christian, Christian tó ń fi àwọn Muslim yẹn bójú láti fi pa àwọn èèyàn. Wọ́n máa sọ pé àwọn ẹlẹ́sìn, but no, it is to take over our land. But àwọn international community ń ja ìjà yẹn bí pé ṣe náà pa Christian ní Nàìjíríà, but àwa gan tá a jẹ́ ọmọ Yorùbá ń bí àfihàn ṣe. Ọjọ́ olórí mi ń bírí kí wa látọjọ́ tá a ti ń ṣe yọ̀ǹkà mi post nǹkan church wa pẹ̀lú gbogbo báwọn èèyàn wa ṣe ń ṣe bẹ́ẹ̀, tó ní kálukú wa máa send nǹkan church wọn kìíní kan àyà. Mo ṣe rí lẹ́ẹ̀kan, sorry, lẹ́ẹ̀kan láti 2021 tọ́lọ́run ti gbé yọ̀ǹkà kalẹ̀ fún wa. I posted our church program lọ́jọ́ yẹn and it was like a mistake to me, torí I went back the following day, I deleted it for everyone. Mi ìgbé ṣọ́ọ̀ṣì mi síwájú. What I is this Yorùbá nation through yọ̀ǹkà tá a dẹ̀ ń ṣe lọ. Ṣe rí, mo fẹ́ sọ fún yín lénìí, lóòótọ́ ó ti ṣeé ṣe kó jẹ́ pé nínú ara wọn náà tán máa pe bàbá ìmọ̀ọ́mù ó wà nínú ara wọn, ṣẹ̀mọ̀ tán ti jọ gbin irú nǹkan bẹ́yẹn sínú tán lè pè wọ́n ó ṣùọ̀. But mo fẹ́ sọ fún yín pé in most cases, bàbá gangan gan ló irú eléyìí tí mo sọ pé àwa ń bẹ̀ tí gbogbo wa jókòó yẹn sìn, gbogbo àwọn ọmọ Muslim wọn tá a ti jọ ń rìn bọ̀ tẹ́lẹ̀, tá a jọ mọ́ra, kò sẹ́ni tí mo gbọ́rú statement yẹn bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ rí until I hear from this our so called bàbá tó sọ pé ṣé bàbá Akíntóyè nìkan wà ní, Òǹdópẹ́ Onítìrí nìkan wà ní, Ìgbòho, gbogbo wọn wá jẹ́ Christian, bóná wá fẹ́ fi àwọn Muslim sí? Ṣé láwa ọwọ́ wa kàn gbígbà hands down pé why is this man talking this way now? Now ẹ jẹ́ kí n wá padà kí n mú ètò ìwá sí parí. Ṣé rí statement tí bàbá yìí sọ yìí all the time is one of the destructives to Yorùbá land, tó jẹ́ pé ọmọ Yorùbá tó jẹ́ Muslim tí ò bá fúnra ẹ̀ ní brain, ìyẹn ló máa máa lò ní 21 century. Ǹjẹ́ mọ̀ pé àgbọ́ sórí tí ò bá sì ti pé èèyàn mi ti ń rest lọ́wọ́ bá nìkan mi ní ṣòfèsì wọn nìkan confirm ọ̀rọ̀ kan fún yín. An elderly Muslim man told us that one of the things tán fi gbógun ti Awólọ́wọ̀ òun ni pé kì í ṣe Muslim. Àwọn tó ń pàdé àpòpọ̀ ẹ̀ẹ́dẹ̀ gbọ́ ẹni tó sọ̀rọ̀ nù fínò tí Muslim ni, ó ń sọ fún bàbá ìmọ̀mù pé bàbá ìmọ̀mù, no, àwọn tó ṣe kinní hàn nírú ọkàn yẹn, this is just ẹni tó ó wá ń sọ pé bó jẹ́ Muslim méjì mẹ́ta ni Ọlọ́run fẹ́ lò ká tẹ̀lé ní kí ilẹ̀ Yorùbá gbà wá. Ọlọ́run dẹ̀ tán ló wu Ọlọ́run lókè, òun ṣeun tó wù ú, ó gbé Ìgbòho dìde nìyẹn, ó gbé kí lorúkọ ẹ̀ dìde, bàbá Akíntóyè. Ẹ̀yin náà a rí yín gẹ́gẹ́ bí ẹni tó gbé dìde, gẹ́gẹ́ bí máa yẹn ṣe sọ tá a jọ ń lọ káàkiri. Why suddenly you now begin to develop? In fact, it is a ẹ̀mí òkùnkùn gidi ni, ẹ̀mí èṣù, is a Luciferian spirit, ẹ̀mí sètánì ni. Kéèyàn bẹ̀rẹ̀ sí í rí ẹni tó jẹ́ adarí àti wípé ṣóun nìkan wà ládarí, ó yẹ kóun náà jẹ́ adarí. Ha, Ẹ̀mí ìgbéraga, ẹ̀mí burúkú ni. Wọ́n máa ń yànyàn sípò nìyà. Ẹ fẹ́ fúnra yín yanra yín ni. That's why that man was saying with fact and figure, àwọn lè categorically say you are not, pé bàbá yìí is not loyal to the leadership, pé tán bá díẹ̀ kan wá fèsì òun. And with this thing I said, mo mọ̀ ṣe rí ká tó lọ sí Ìlọrin yẹn tí mo sọ ní July 2nd, 2022 yẹn, I told our provost nígbà tá a délé bàbá yẹn, mo ní nǹkan báyìí l'Olódùmarè ti fi hàn ká tó débí. Mo ní mo dẹ̀ bá bẹ́ẹ̀. Mo ní bọ̀tà ara wa ń fún mi sí bàbá yìí pé ah, títí di bí he can bear me witness. Mo máa ń sọ fún wọn. Ìgbà tán wá sọ statement yẹn, mo ní statement yẹn very very strong. Ṣe get me? Kéèyàn máa ro nǹkan tí ò sí, that was one of their fear, and it's a very bad fear. Fear pé how could it be Christian ló ń lead wọn? Nǹkan tí bàbá ibi tẹ́mi ti fẹ́ gbà wọlé láti fi buttress. Meanwhile, ó ti wá tó àkókò náà nìyẹn. Eléyìí wá jẹ́ ìtúsílẹ̀ fún àwọn Muslim tó Yorùbá tòótọ́ pé jọ, don't capitalize on this thing tí bàbá yìí sọ, ẹ má mú lò rárá. Bàbá Akintoye is not leading us based on Christian religion. He is leading us based on Yorùbás. Igbo is leading us based on Yorùbás. Àwọn ṣe lead ṣe based on, not because of Christian. Kò kì í ṣe nǹkan tó ń ṣe based on Yorùbás. Why should somebody be teaching his follower? That is a wrong teaching. In order to be making you to look at that leader as in another, láti máa relegate, láti máa wo leader yẹn tọ́lọ́run gbé kalẹ̀ fún yín yẹn, láti máa fojú burúkú wò ó, kò dáa. So nǹkan tí bàbá ilé ìtàn ṣe sẹ́mi lọ́wọ́ nìyẹn, tó dẹ̀ jẹ́ nǹkan tí ò bójú mu, kò bójú mu rárá rárá. Ká darí máa sọ fún àwọn follower ẹ̀ pé ẹ adarí, ẹ ṣe mọ̀, adarí ni wọ́n ní àgbọ̀n kan níbì kan, kan wá máa sọ ẹni tó jẹ́ pé just like nǹkan tí mo ní Muslim elder sọ fún wa pé ara nǹkan báyìí náà fi gbógun ti Awólọ́wọ̀, that's just it. Meanwhile, we are talking about somebody that God choose, tó gbé dìde fún wa láti gbà wá. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ Fáráò. Ṣe mọ̀ pé wọ́n lọ́ba kan ti wà kí ọba Fáráò tó jẹ? Gbogbo àwọn táwọn lo Bible, ọba Fáráò ló wá pé àwọn ará Egypt pé wá o, àwọn ará bí tán fún lápá ibi, ẹ wo bọ́n ṣe ń gbilẹ̀, ó lè dọ̀la kan wá. Meanwhile, ọba tó ń ronú yẹn sáwọn yẹn, àwọn yẹn ò ronú bẹ́ẹ̀ sí wọn. So this kind of people, nǹkan tí èèyàn ò rò, wọ́n á rò, wọ́n á manufacture ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí tì nǹkan tó wá ń rò yẹn tí ò rí bẹ́ẹ̀ yẹn, á wá mú wọn kán bẹ̀rẹ̀ sí fa idà yọ láti bẹ̀rẹ̀ sí ro nǹkan míì tó lè mú, tó lè gba ẹ̀mí, gba nǹkan míì lórí nǹkan tí ò yẹ. I therefore want to beg all the Muslim. Mo mọ̀ pé àwọn Muslim tán lè jẹ́rìí sí pé lóòótọ́ ni bàbá ń sọ ọ̀rọ̀ yìí fún wọn nínú ọ̀rọ̀ lọ́pọ̀ ìgbà, ó wà dáadáa. Ṣe bí ìkan lẹ gbọ́ nínú fídíò yẹn? Ẹ jẹ́ kí n play lè fún yín. Ẹ gbọ́ lè voice note tí èèyàn wa kan fi dá wọn lóhùn ní pé kò rí bẹ́ẹ̀ o.
Mo kí gbogbo ilé pẹ̀lú tìfẹ́tìfẹ́, pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀. Mo kí gbogbo àwọn tá nínú inú ẹgbẹ́ aṣojú awareness. Ẹ ṣé.
Orí platform kan nìyẹn tí debate yẹn ti lọ. Orí platform yẹn nìkan, kò ń ṣe bẹ́ẹ̀ nìkan o, bọ́ ibì kan nìyẹn.
Gan ẹ kú iṣẹ́ takuntakun gbogbo wa ń ṣe. Bàbá wa Chief Imam, adúpẹ́ lọ́wọ́ yín sà, ẹ ṣé gan sà. Ẹ mo dẹ̀ rí pé ohun tẹ́ gbé wọlé yìí, pé àwọn question táwọn èèyàn ń béèrè lọ́wọ́ yín lábẹ́lẹ̀ òun ni ẹ bá gbé wọnú ilé. Ẹ ṣé gan sà.
Ẹni ó sọ pé question táwọn èèyàn ń bi wọ́n lábẹ́lẹ̀ based on nǹkan tí bàbá sọ fún wọn, pé àwọn èèyàn ló ń pè wọ́n. But èmi ń fìdí ẹ̀ múlẹ̀ lẹ́ni pé ó possible káwọn èèyàn bíi tiwọn náà tán ti jọ nírú ọkàn yẹn kán máa pè wọ́n. Ó possible, kò sí doubt níyẹn mi, I'm not there. But èmi fúnra mi tún sọ fún yín pé based of encounter tá a ní pẹ̀lú wọn, that he is one of the person tó ń gan engineer ẹ̀ tó ń sọ, if not the mastermind, is part of the mastermind tó ń gbin ọ̀rọ̀ yẹn sínú àwọn èèyàn wọn, which is dangerous to the liberation of Yoruba land. Very very sensitive words and dangerous. Yeah, very very dangerous. I am telling you the truth and nothing but the truth. It's a spirit of disunity, discourse tó ń gbìn sínú àwọn èèyàn wọn. Àwọn ọmọ wọn míì, Muslim ni wọ́n, tán ronú yẹn, wọ́n máa ń wà surprise, but tán nílé sọ jáde. Ìmí náà tó bá dẹ̀ ti gbọ́, á bẹ̀rẹ̀ sí í mú lò gbogbo zeal tó ní láti fi ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá. Statement ni bàbá yẹn á fi weak spirit wọn.
Pé ẹ̀ẹ́, so àwọn Muslim, àwọn Christian ni, so àwọn là ń ṣiṣẹ́ fún káà bàbá.
O ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ ohun tí mo fẹ́ clarify nínú àwọn ìbéèrè táyà ń béèrè ni pé àwọn tó gbé picture yẹn síbẹ̀, picture bàbá Akíntóyè àti Chief Sunday Igboho, wọn ò gbé síbẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn. Wọn ò fi picture wọn sínú flyer yẹn gẹ́gẹ́ bí pé wọ́n represent ẹ̀sìn. No, wọ́n fi wọ́n síbẹ̀ gẹ́gẹ́ bí olórí ní ẹ̀jà agbára tá à ń jà nílẹ̀ Yorùbá yìí. Òun náà fi wọ́n síbẹ̀ pé a fẹ́ ṣe inauguration. So àwọn tó wọ́n kàn fi wọ́n síbẹ̀ gẹ́gẹ́ bí àwọn olórí ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí pé ohun táwọn wá ní UNAREC náà ni pé kí ìfẹ́ kó wà láàrin wa, ká dẹ̀ lè farada nǹkan fún ara wa, káwọn Yorùbá ń pè ní tolerance, unity, love. So ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ilé ti jáde nísìnyí, tá ń bèèrè lọ́wọ́ àwọn bàbá wa Chief Imam, a máa wá àtúnṣe sí i.
Amen. Ọ̀rọ̀ yẹn gùn, ẹ ti gbọ́ ń bẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí màá yẹn dẹ̀ sọ ló wà òkè tó fi fún wọn lésì. Bọ́n ṣe lọ ń gbin èso àìmọ́ sínú àwọn èèyàn wọn káàkiri nìyẹn. Gbogbo àwọn tó ti ní zì tá à ń bá iṣẹ́ yẹn lọ, bọ́n ṣe bẹ̀rẹ̀ fi ń fi statement yẹn. Ẹlòmíì fẹ́ lè máa fi statement yẹn rí bàbá Akíntóyè fín, fẹ́ lè máa tí ò bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀. I can categorically tell us that Baba Akintoye is not leading us based on Christian. Ẹ jẹ́ kí n ṣọ́ọ̀kì wá kí n tó parí. There are so many things tá a máa ń ṣe ní Yonka. Bàbá dẹ̀ máa ń wà wẹ̀ bí Yonka grand patron. Níwájú ọba ẹ̀rí, tá a bá ti ṣe kìíní yẹn tán, bàbá sọ fún wa pé ẹ lọ sọ fún àwọn Muslim náà kàn ṣe bẹ́ẹ̀ o, kàn ṣe tiwọn. Mò ń sọ àṣírí fún yín lénìí. Kàn má rò pé bóyá nǹkan tá à ń ṣe àwa nìkan ni o, but Ọlọ́run fi ọgbọ́n sí wa nú, I carry it out. Bàbá yẹn á tọ̀ pé gbogbo wa a lọ fún bàbá àti Ìgbòho ní, is it not May? May, I think it should be May sometime 2022 thereabout, tí gbogbo àwọn èèyàn gan tiẹ̀ ti gbàgbé gbogbo nǹkan tá à ń ṣe, tán rò pé ó ti pin. Bí Yonka ṣe organize ni ó bá di ibẹ̀ nẹ̀. A ṣetán báyìí, bàbá pè wá sẹ́yìn bẹ́ẹ̀ ọmọ mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi rí ìṣà Muslim káwọn náà wá ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí, kán lè mọ̀ pé gbogbo wa lájọ ń ṣe. Ẹ lọ bí àwọn tán jẹ́ mílíọ̀nù náà, wọ́n á mọ̀ pé ó nípa tá à ń kó láti rí i pé gbogbo wa àjọdélẹ̀ lè rí. Sometimes ẹ wọ́n máa ṣe bí half caste, bí ìpọ́n lọ́nà méjì. Nínú gbogbo nǹkan tá a ti ń ṣe, mo tún rántí a ṣe Yonka identification card. Tẹ́ ẹ bá rí passport lẹ́ẹ̀pẹ́. A dẹ̀ tún a ṣe tán, bàbá ìgbàdúrà sí a ṣe kìíní ẹ̀, bàbá wò ó pé ẹ̀yin ọmọ yìí gan ẹ lè ti ṣe àní already àwọn tó máa rí Bishop Adesina is part of Yonka. Gbogbo bí passport ṣe máa lọ is one of them. Tá à ń ṣàlàyé fúnra wa, mo ní ṣùgbọ́n mo rántí nǹkan kan tá a ṣe táwọn kan bẹ̀ wá ní Yorùbá Nation pé ká jọ̀ ká má sọ síta pé Yonka ló kó àwọn ipa ẹ̀ nínú ẹ̀, káwọn èèyàn má rò pé bóyá àwa Christian kìnìún kan náà fẹ́ sọdá. Wọ́n tún kọ ìwé torí ẹ̀, instead kan tún fi àlìs kan tẹ̀ fi ọ̀nà pé àyọ̀ǹkà ọ̀hún nínú o náà wá fi forúkọ mi sí gbà yẹn pé as Pastor Agboola, wọ́n kàn ṣe kìnìún kan, but èmi I was doing, mò ń dù, but ẹ̀bẹ̀ tán bẹ̀ ni pé kán má rò pé bóyá Christian ni. Téèyàn bá rí nǹkan tó dáa, wọ́n lóbìnrin tó bá mọ bẹ́ẹ̀, wọ́n lóbìnrin tí ò bá mọ wú jẹ kò ní mọ bẹ́ẹ̀ sí. You emulate good things, you do that thing and then you move on. Instead of you to begin to see another thing negatively, it's not done. Ara nǹkan tí bàbá yìí ń sọ statement yẹn náà fi ń destroy ilẹ̀ Yorùbá, náà fi ń cause disunity, discourse, destruction sílẹ̀ Yorùbá. Ibi tẹ́mi fẹ́ gbà, mo dẹ̀ ti ń wá ọ̀nà torí mo máa ń sọ fáwọn èèyàn wa, mo ní a dẹ̀ nílò láti mú ọ̀rọ̀ yìí jáde o, ká fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ pé nǹkan báyìí ni bàbá Ìmáàmù Ìlọrin máa ń sọ fáwọn èèyàn wọn. Wọ́n sọ́kàn wá lójú létí, wọ́n sọ sí wa lọ́wọ́, kò dẹ̀ dáa kó tó di pé lè wá ṣẹlẹ̀. So èmi náà ti ń wò pé báwo ni èmi náà ṣe fẹ́ kọ́ ọmọ òkè, jẹ́ kémi náà wá sọ ilé tí bàbá yìí ti ń sọ èyí tó ń dá nǹkan lẹ̀. It's an internal something and it's not going to help. So my dear brothers in Muslim, in Christians, in Ìṣẹ̀ṣe, ẹ̀yin ọmọ Yorùbá, lè tẹ́ bá máa fi máa dá àtẹ̀tí sọ, thank God for Yonarek. Ilẹ̀ Yorùbá first. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi ẹ̀sìn ẹ̀ tó fẹ́ gbé lórí, tó fẹ́ gbé lórí dẹ̀ kó wá fa Yorùbá land lọ́wọ́, he must be joking, because Christianity is not like that. Christ táwa kàn pa is not like that. Ní bí 21 century, kò séyàn kan tó lè fẹ́ wá fi Kristi kó wa lómi ọbẹ̀ jẹ mọ́.
Àrà Olódùmarè ó gbọ́dọ̀ kọlu irú ẹni bẹ́ẹ̀. Jésù wá tá à ń wàásù tá a kàn pẹ̀, ó wá kán lè níyè, kán ní lẹ́kùnrẹ́rẹ́, kò wá gba ìyè. Ẹ̀yin mú Kristi wá, Kristi tẹ́ ń kílèmù yẹn, ó wá fún yàn ní ìyè, ó tún fún lẹ́kùnrẹ́rẹ́, but ẹ̀yin mú wá, ẹ fi ń gba àlàáfíà àwọn èèyàn. No way again. So ẹni tí ò bá mọ nǹkan tó gbà, òun ló mọ̀. Ẹni tí ò bá mọ nǹkan tó gbà ní believe ẹ̀, òun ló mọ̀. You cannot come here and use your religion kó wá gbé sórí gbogbo bá a ṣe ń rìnrìn àjò yẹn pátápátá. Message bàbá ẹ ni, ṣé Christian nìkan wà ní? Mi mọ bí tán ti develop ẹ̀mí yẹn wá. Is an extremist, is an fanatism, is an in fact, this is how these people tá à ń pè ní jihadi terrorist wọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n wá gbé ẹ̀sìn yẹn sórí, wọ́n wá máa òun náà máa picture. So bàbá ìmọ̀mù Ìlọrin, àbú yín, but this is fact tẹ́ ẹ sọ sáwà lọ́wọ́, which is not good. It's not good. Ṣèbí ìgbẹ́lẹ̀ tí mo pray pé bàbá Muslim bíi tiyín ló sọ náà, ọmọ nǹkan náà, ọmọ yín ló sọ, ẹ ṣàgbọ́ v note pé no, kò yẹ kó rí bí àwọn tó ṣe àwọn yẹn gan tún lè picture pé no, àwọn ilé òfin kìíní sí bí as hàn fi síbẹ̀ as bóyá ẹ̀sìn kan náà wọ́n fi sí wọ́n síbẹ̀ gẹ́gẹ́ bí adarí tá à ń tẹ̀lé nínú ìrìn àjò yìí. That was that and that was it. And God bear what witness, humanity bear us witness, Oòduà ilẹ̀ Yorùbá bear us witness pé we put them there not because. Meanwhile, ẹni tó jẹ́ chairman United ti sọ fún wa wípé tá a bá ti parí inauguration yìí o, ó sì máa ní program kan tá a máa ṣe, tá a gbé fídíò, a gbé picture àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta nígbà tá a bá tó tán. Ìyẹn ti wà nílẹ̀ tẹ́lẹ̀. That is why ẹ̀yin tẹ́ ẹ bá rí program after the inauguration, ẹ rí pa àṣe thanks, àṣe I appreciate àwọn èèyàn, I appreciate àwọn èèyàn, and believe you me, I appreciate àwọn èèyàn nígbà, believe you me, nígbà tá a ní appreciation, a wá ṣe another portrait, what's it called, another bíi flyer ta kó fídíò àwọn èèyàn sínú ẹ̀, ta kó fídíò sí. I'm on program, please. Are you with me? Ṣé wà pẹ̀lú mi bẹ́ẹ̀? So this is how this thing has been. Ojú òní tiwa. So ìyẹn gan gbà kíyèsí. Yàtọ̀ fẹ́lẹ̀ tán ṣẹ̀sọ́ kan ṣe èèyàn lọ gbé Ozuma Vodio àbí Bello kan wá sí kinní kan yìí, wọ́n fún un l'award. Gẹ́gẹ́ bí máa yẹn ṣe ń bi yín léèrè, kí lẹ fẹ́ fi achieve tẹ̀ fi lọ wù jáde if it is 4 years ago? Kò sí eléyìí tó tiẹ̀ kàn mí pẹ̀lú yẹn. Eléyìí tó kàn mí tèmi ń sọ nípa ẹ̀ sìn gangan gan ni pé ilé tẹ̀ ń ṣe undergroundly yìí, tẹ̀ fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ yìí, tẹ̀ sọ di yardstick, tẹ̀ fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ gbàyàn níyànjú pé ṣé àwọn Christian nìkan wá ni. It's a dangerous something in our society, in our community, in our land. Stop it. We must stop that statement. We must stop using that statement to talk to our follower. We must stop using that statement láti máa sọ fún àwọn follower wa, àwọn tá à ń tẹ̀lé, àwọn tó ń tẹ̀lé wa, wípé ẹ ṣé Christian nìkan ni. Muslim ló sọ bẹ́ẹ̀ pé ẹni tọ́lọ́run bá gbé kalẹ̀ fún wa láti lead wa, we follow. Ẹni tí Ọlọ́run bá gbé kalẹ̀ fún wa láti lead wa, àwọn la gbọ́dọ̀ tẹ̀lé. Ó dẹ̀ ti gbé bàbá Akíntóyè dìde nìyẹn. Ó ti gbé bàbá Akíntóyè. Ọ̀tọ̀ lẹ́ máa claim pé ẹ̀yin lẹ mú bàbá Akíntóyè wá, àti ẹ̀mẹ́yẹ àwọn tó dẹ̀ mú bàbá Akíntóyè wá náà sìn. Ẹ̀yin aṣọ tìyín pé ẹ̀yin lẹ mú wọn wá. Bàbá Victor Taiwo aṣọ tiẹ̀ pé àwọn náà mú wọn wá. Àwọn ẹ̀gẹ́nẹ́ kan kó ní kálukú kan ṣà ń sọ tiẹ̀ tú èèyàn kan náà lọ́lọ́ àṣeṣe nǹkan kan. But ultimately, ẹ má gbàgbé pé bàbá is not a kò ń ṣe, is not a tools, is not a dormant person. Ẹ lè sọ nǹkan kan fún wọn kí bàbá fúnra ẹ̀ má lọ consult. À ń sọ̀rọ̀ nípa a professor emeritus ẹni tó jẹ́ pé bẹ́ẹ̀ dìwé ákàyín mọ́ kò bàbá òun ṣe èèyàn kan tẹ́ lè rò pé ẹ lè sọ nǹkan fún tá dé agree without consulting, without his own personal conviction. So ọ̀tọ̀ ní pé ẹ sọ fún wọn, ọ̀tọ̀ ní pé bàbá gbà, ọ̀tọ̀ ní pé bàbá gbà. Kí bàbá dẹ̀ tó gbà, ó lọ ṣe findings on his own kó tó wá sọ pé okay. Ẹ rò pé without bàbá consulting, having a personal conviction, you thought he will agree what nǹkan tẹ́ fi lọ̀ wọ́n? Ah, bó ṣe jẹ́ nìyẹn náà. Ẹ gbogbo yín, ẹ̀yin kan á pa capitalize pé ẹ̀yin lẹ mú wa, àwọn míì ẹ̀ tún pàṣẹ̀tì ní ìpàdé wọ́n tún láwọn wọ́n kàn ń da ìran yìí rìgbó rìgbó. And the reason ni wípé tá a bá dẹjú àárín mú, because the true Yorùbá indigene blood and water tó jẹ́ pé ọmọ ìyá Yorùbá, bàbá Yorùbá, ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, yàtọ̀ fáwọn tó jẹ́ pé orí wọn ti sán sínú, tán ti mu wàrà, tán ti mu fúrá, tán ti mu ọmú màálù, àwọn lè máa ṣe yẹn, tán ti kó ń fún lọ yàgà. Ó dẹ̀ sọ pé ọmọ Yorùbá ni ẹ ló ń ṣe báyìí, tán ti kó ń fún lọ ni.
Wọ́n ti kó lọ́pọlọ ní memory lọ, òun ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Ojú òní tiwa, agbára lọ. Ibi tèmi ti fẹ́ kọ́ mọ̀ kò ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ bàbá yìí, ẹ dẹ̀ lè jẹ́rìí sí pé lóòótọ́ ni, lóòótọ́ ni bàbá yìí ló máa ń sọ ọ̀rọ̀ yẹn fún àwọn èèyàn wọn. Proof ni mo mú wá yẹn náà. The first time mi gbọ́ rí anywhere, the only thing tí mo ti gbọ́ rí bí ìtàn òun ni pé wọ́n ní ìkan nínú àwọn nǹkan táwọn èèyàn tán fi gbógun ti Awólọ́wọ̀ tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá yìí náà ni pé torí pé kò ń ṣe Muslim, pé Christian ni. Ṣe mọ̀ pé ìyẹn tiẹ̀ ti lọ? Why should that thing like that continue? Lẹ́yìn yàtọ̀ fún pé mo gbọ́ ìtàn yẹn, story yẹn tán sọ fún wa, the next thing tí màá the only the next place tí màá ti gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn tó ti repeat ara ẹ̀, òun ni lẹ́nu bàbá ẹ̀. Fúnra mi ni mo gbọ́ ní July 2nd, 2022 nílé wọn nílọrin. Ó dàbí ìkan náà ti kó kúrò ńbẹ̀ sìn àti ẹ̀mọ̀ bóyá ilé òun gan-an ti ya ilé yìí tí bàbá yẹn ń sọ fún wa wípé ṣé Christian nìkan ló fẹ́ máa lead wa ni? Akíntóyè Christian, Ìgbòho Christian, Dúpẹ́ Onítìrí Christian. He said it with us. A sì rò pé Christian gbogbo àwa Muslim tájọ pàdé mẹ́, kò sẹ́ni tó ní irú nǹkan yàtọ̀ fẹ́ni tó bá ní lọ́kàn tí ò sọ síta o. But irú àwa ń sìn, we don't think that way, the way they think. We don't think that way. What we are thinking is liberation. Oníkálukú dẹ̀ máa ṣe nǹkan tó bá lóun believe, nǹkan tẹ̀ dẹ̀ believe ẹ̀ má fi balẹ̀ Yorùbá jẹ́. That's all. But he said it, a dẹ̀ kúrò ńbẹ̀ títí tá a fi dẹ́kọ̀ọ́. Alẹ́ ẹ̀kọ̀ọ̀kan a sì máa ń fojú kinní yẹn wo bàbá yẹn títí di àkókò yìí. Tá a bá ń sọ̀rọ̀ dáadáa, ẹ má dábàá bàbá tó jẹ́ pé torí pé ní ọ̀pọ̀ ìgbà ìmẹ́yẹ ibi tán ti tún sọ̀rọ̀ yẹn, tán ti sọ̀rọ̀ yẹn tán, ẹlòmíì gan tẹ́ ẹ̀ bá dárúkọ wọn, tẹ́ ẹ bá sọ pé èèyàn kan dẹ̀ wà nílẹ̀ Yorùbá tó máa sọ bá mo ti rẹ́ni tá à ń sọ̀rọ̀ fún pé máa nǹkan níwájú ọba ìrí, tá à ń sọ̀rọ̀ kan níwájú ọba ìrí, tá à ń sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ náà ni bàbá kan tó máa sọ pé ẹ ṣé bàbá Akíntóyè nìkan ni Christian nìkan ni. Bá a ṣe gbẹ́nu lọ́rìn báyìí, wọ́n ní chief imam Ìlọrin. Àwa tó dọ̀jẹ̀ torí àwọn máa ń fẹ́ kí ọ̀tẹ̀ kó máa lọ, à ń fẹ́ kó ọ̀tẹ̀ máa gbilẹ̀ sí. Wọ́n ní wọ́n fọ̀tẹ̀ lẹ̀, wọ́n pa làpálàpá. Kí ni làpálàpá fi ṣe wá? Ṣe bọ́tẹ̀ ló yẹ ká pa? So àwa ń fẹ́ kí iná ọ̀tẹ̀ máa kú, à ń fẹ́ ká dáná sí. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ Muslim, ọ̀rọ̀ tí bàbá ń sọ fún yín, bàbá ìmọ̀mù Ìlọrin, kò rí bẹ́ẹ̀ o. Òun lẹ̀kọ́ tèmi mú wá fún wa, kò rí bẹ́ẹ̀ o. Ẹ má fojú bẹ́ẹ̀ wo bàbá Akíntóyè àti Ìgbòho àtàwọn tó ń darí wa o. Ẹ má fojú ẹ̀sìn wò wá o. Ẹ fojú olùgbàlà wò wọ́n. Bọ́lọ̀ rán wọn wá sáàárín wa láti wá gbà wá. Àwọn náà mọ̀ nǹkan tán dé ilé ayé gbàgbọ́ o. Àwọn náà mọ̀ nǹkan tán bá pàdé, tán wà tán ìwàásù tán gbọ́, tán fi yan nǹkan tán gbàgbọ́, tán sìn o, tán fi ń tara ìsìn Ọlọ́run o. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó kọ́ wa against our leader in regard whatever tí leader yẹn bá jẹ́. Ẹ wò wọ́n sìn látọ̀ bàbá ìmọ̀mù Ìlọrin. Ẹ wo gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ wa tá a like wọn, we like him on based on Yorùbá, not on Muslim. Àfìgbà táwọn fúnra wọn bẹ̀rẹ̀ sí í yọwọ́, àṣẹ̀wá ń tọ́ṣí lájẹ́ pé kò yẹ kó rí báyìí náà. Ojú òní tiwa o, àdélẹ̀ lè rí láyé àtàlàáfíà. Mo kí gbogbo ọmọ Yorùbá o, nílé olóko lájò àkórè òkòdólé. Yorùbá Nation tá à ń lépa àbọ̀sí o. Tẹ́ bá rí mi tí mo dress bá, Yorùbá Nation náà ni mò ń polówó, òun là ń sọ fúnra wa. Àdélẹ̀ lè rí lágbára Ọlọ́run. This is Yonka Global Media. Yonka Global Media is from Yonka. And for those of you that are hearing for the first time, Yonka means Yoruba Nation Christian Association. Yonka, the Yoruba Christian Community Organization. Yonka, the Priesthood Department of Yoruba Nation. Yonka, the flag bearer of Yoruba Nation. Yonka, peace for Yoruba Nation. Yonka, Almighty God is our power. That is how God have destined and established it for us. Kò ń ṣe pé à ń force bọ́lọ̀ ń ṣe ṣe fún wa nìyẹn. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún wa, tó gbà kalẹ̀ bẹ́ẹ̀ fún wa. And we want us to work together. If you are trying to work against what God have destined, you will end up destroy yourself. Anybody trying to work against destiny, that person will end up destroying himself. But I pray for you all, your destiny will not be destroyed. Our destiny will not be destroyed. God will help us in Jesus' name. So bàbá, àbú yín o, à ń ṣàlàyé nǹkan tẹ́ ẹ máa ń sọ, tẹ́ ẹ sọ sáwà lọ́wọ́, tẹ́ ẹ sọ lójú wa, tí ò yẹ kán máa gbọ́ lẹ́nu yín, tí ò ń ṣe on that basis ní Yorùbá Nation fi move. Yorùbá Nation is move on the basis of pé ọmọlúàbí ọmọ Yorùbá ni wá, not on the basis of religion. But nǹkan tẹ́yìn ní kálukú bá wá gbàgbọ́, ó lè apply ẹ̀ fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú. Is not to be using it to relegate or to say to, you know, understand me now. Ẹ ṣé púpọ̀. God bless you all in Jesus' name. Ẹ bá wa share ètò yìí kó lọ káàkiri. Eléyìí ni mo gbọ́, kò dẹ̀ ń ṣèmi nìkan ni mo gbọ́. At least àwa tá a represent Christian tá a lọ síbẹ̀, we are five. Yeah. Àdín àdín tá a bá wá dín, we are at least one, two, three, four, we are five. Àdín tá a gbé mọ́tò lọ. Praise God.
Kí dẹ̀ ló fà á bá a ṣe máa ń gbọ́ wọn? A rò pé bọ̀tá mọ̀ pé nǹkan míì tún wà nísàlẹ̀ ikùn. Ojú òní tiwa. In fact, passion táwa ń bá lọ fún Yorùbá Nation ni pé a rò pé by now a ti gba Yorùbá Nation. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, gbàdá dé lọ́rin gbà yẹn, bàbá yẹn ò fún wa ní assurance pé a máa gba Yorùbá Nation. Yeah, I'm telling you the truth, we were there. Wọ́n dẹ̀ sọ wá pé fact and figure ni, pé kò lè bọ́ sí bẹ́yẹn, kò lè bọ́ sí bẹ́yẹn, Tinubu á sì ṣe tiẹ̀. So mi sọ pé bóyá ha, but èmi náà mọ̀ pé freedom is not wuruwuru to the answer anyway. Ṣùgbọ́n ẹ mà wá kàn ní lọ́kàn, ẹ mọ̀ passion táwa ní pé ah, between now and now, ó yẹ kí ìyanu ṣẹlẹ̀. But àwọn ẹ mọ nǹkan kan tí àbí ṣáà mọ nǹkan in the process náà sọ fún àwọn ọmọ wọn pé no, it's not like that. Ẹ ṣe púpọ̀, ojú òní tiwa o, adélé lè rí láyọ̀ àti àlàáfíà o. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, in regardless of our religion, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó fi ọ̀rọ̀ kọ́ wa against our leader. As of today, Prof. Banji Akintoye remain our leader, supported by Chief Sunday Igboho, our leader, supported by Architect Akinola George, our leader, Evangelist Chief Balogun Adesokan, our leader, and many, many people. Bàbá yìí náà a lè kà wọ́n kún adarí wa, but àwọn máa padà prove ẹ̀ fún wa ń sìn. Torí ara ọ̀rẹ́ kí la jáǹbẹ́kùn ṣe, àwọn tó ń pa wá. Ojú òní tiwa. Àkí gbogbo lé o, àkí gbogbo ọmọ Yorùbá o. Eléyìí ni bàbá yìí máa ń ṣe o, tó máa fi ń bọ́ àwọn èèyàn wọn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, àbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó dàbọ̀, ojú òní tiwa o, agbára Ọlọ́run. I think we have no more. Yeah, God bless you all. Ah, ní rétò ìjọba yìí lọ, mo kí wa, mo kí wa, ṣe púpọ̀, ó dàbọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi gángan lèmi, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe mí, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, tẹ́ ẹ̀ patronize mi, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe mí. Ẹ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, àgúnmu power ó wà available, ti diabetes ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, confirm word, òun ni mo display látẹ̀kọ́. Àwọn confirm word man power lélẹ̀ tó jẹ́ wípé ẹ máa ṣe kí ni, ah, ẹ máa lala skibo. Ẹ bọ́mọge bá bá yín lálejò, bó bá ṣe truth or dare, wà láìta láàyè, á kó kúrò lé ọkọ̀, á kó wá sílé yín. Nígbà tí ẹ bá gbámú truth or dare, ẹ ó máa padà yí wọ́mọ lọ́wọ́, á máa wá ayé kiri ní ìṣọwọ́ tẹ máa fi gbó jìgìjìgì. Tọ́lọ́ bá tún máa bá yín ṣe, kó jẹ́ pọ́kàn tí ẹ ò méré ṣe, ẹ tẹ́yìn dẹ̀ wá méré ṣe, tẹ́ ti gbàgbó bolura, ó máa kó wá bá yín ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So gbọ́ èyí tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan, aṣọ òkè wà, jewelries wà, gbogbo ẹ wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tì yìí, mi ní wá ayé tì. Ẹ wá bá mi rajà, mo bẹ̀bẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ face, tẹ́ dẹ̀ nídìí àwọn nǹkan àdúrà tẹ́ lè lò bí nǹkan ìṣẹ́gun, curse breaker, mercy, àwọn nǹkan àánú, àwọn protection something tẹ́ lè lò, ẹ àwọn something tẹ́ lè lò fún victory, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ pé rere ni Olúwa Kristi ń bẹ láàyè. Ẹ orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá ṣe kíni, tó bá nígbàgbọ́. Ẹ bó ṣe jẹ́ díẹ̀. So gbogbo ẹni tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò, àìdá yìí kò ṣàkíyèsí wípé nǹkan ò lọ déédé bó ṣe yẹ kó lọ déédé fún yín, àbẹ́ jẹ́ tó bá lálàkàlà, àbẹ́ rí sign wípé ah, wọ́n nọwọ́ sí yín, ẹni tẹ́ ẹ̀ lè ó lé yín, ẹni tẹ́ ẹ̀ṣọ́ ó ṣọ́ yín, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo assure yín pé àwọn spiritual items tẹ́ máa lò tí gbogbo yẹn máa ṣẹ́, tí ẹ máa gbégbá ọpẹ́, tẹ́ máa ní ẹnu ọpẹ́, ó wà available ní sẹpẹ́. Ìlú Canada ni mo wà ní Hamilton. Ẹ̀yẹ ṣáà ti pè mí, bàbá yín send any country tẹ́ bá wà, any state, bàbá yín send. Tó bá dẹ̀ jẹ́ pé African food náà lẹ́ bá fẹ́, rice ọ̀fadà wà, sẹ̀mó wà, èlùbọ́, gàrí, poundo yam, ẹja, stockfish tí ò lè gungun àti crayfish, gbogbo ẹ̀ wà, àti irú locust beans ìyẹn náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má tún wá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tọ́ notification bell yìí. Ire o.